Sana o sei, yeah, yeah. Ambë da yu mati. Yeah, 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 yeah. Na fitoow meste möön yu sei, yeah. Sö nöö i libi dë, na fitoow Sakata möön yu sei. Sö nöö i libi dë, na fitoow Digital möön yu sei. Sö nöö i libi dë, na fitoow Langama möön yu sei. Wëlë yo mati. Sëmbë di jo miti o ta musu toon yu mati. I mu sabi bunu ambë jo kai yu mati. Sa mati du miti a kaba mëkë i abi mati. Hën mbei mi ko piki unu dee wan de ta mati. Soleisi a ta bunu dee mati yu abi. Kuri de sei fa yu ta lei yu ta feni. Mi sëmbë ta fitoow de lasta wan. Ando kita bo sa du ta du, na fitoow meste möön yu sei. Sikimana sö nöö i libi dë, na fitoow papa möön yu sei. Ali womi sö nöö i libi dë, na fitoow yaluma möön yu sei, no. Sö nöö i libi dë, na fitoow Sakata. Eno, mati, mati, mati. Dee man andi de ta kai në u mati. Mati, mati në ta fini mati mujëë. Mati, mati në ta wesu mati dëdë. Ei, ma un bomenu seei man, un de so wo ta du o kisi u pa. Gangadu sei nya ko mbei a ta. We un bodi sa ta ku wati libi u libi ai. Lobi da de hai kama. We tel na ku hii de woto pokuman. Yeah, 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 ku hii de fans fu. Pe Gadu tjubi we. O na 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 na. Na fitoow meste möön yu sei. Sö nöö i libi dë, na fitoow de mujëë möön yu sei. Sö nöö i libi dë, na fitoow kwaliki möön yu sei. Yeah. Sö nöö i libi dë, na fitoow firo möön yu sei. Di lo pisi fa de o da. Tata patu ku buka ta ku woyo be. Na yo da menta de fia da yu mati. Kansa u de tampu ku kalanga faka. Ta we mi ta fi mak sembe. We luku lagi mati fina fini u nagi. We te isa haki si u weki na kwen. Ma aka sa fa i tu mi fa musu go ta taki. A te di fa taki na i tu mi mo. I ma de da yu mati o, i mi de da i mati. Kande i bata da di saka ya da. Be tu mi wan sekondo yo sa no pasa. Na fitoow Sakata möön yu sei, yeah. Sö nöö i libi dë, na fitoow Titoma möön yu sei. Sö nöö i libi dë, na fitoow Erio möön yu sei. Sö nöö i libi dë, na fitoow. Wei de bom de ta seti a banya sefi a tu. I wan de ta meni ta do tya wedi go sei. Kafu kanda poku da de people be de ye. Na yu ta tei tel na mi ta waka da sei. Kalagi mati de man no di ata we te da kaya bi ata me na beli bi yao. Kanda ta woko da buka woko a sei. Da se beli bi no yao ta poi. Ma ka fi begi Gadu, we fu wan bunu libi, we fi ta feni woko fi solugu famii. No yao de nete beli bi yo ta poi. Masa ka Gadu we fi wisi man, we ini wan man ke abi en bunu. Ini wan man ta feti den leti. We ini wan man ke libi fri, yeah. Oh, oh, eh. Ini wan man ke lafu fri. Ini wan man ke tei en fri. Ini wan man ke bosi fri. De man o ligei, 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 ligei. Ligei, ligei, sana o ligei. Keti wata ligei, ligei, de man o ligei. Ligei, ligei, Sakata o. Showtime de, de gana no showtime. Showtime de mujëë fagi showtime. Showtime de baby ki baby showtime. Showtime yo suta neti showtime. De mujëë ku de. De un de baya wosu de man ata waka ye. Baby ke un kai up up. De man e kuta me. De moro king side de man wata fe. We mi ke si de Sakata queen sa wan kani ku best queen. The star ladies, best man ke si uno. E mi lo fa un ta du wan gbanda. Baya banda mi lo fa un ta. Kai ku baka baya. Teki yo showtime, me Rastaman showtime. Showtime de samba samba showtime be. Showtime be lagaman showtime. Showtime de hii de sëmbë. De man mi o da u wan woto man na u piki sëmbë. De man tapu se u go be. Menta yonku mi no ta baya baya ko ku bedi e gari mama kaya. Tatika. Ya bigi baya banda. Baya gbanda kani tata baya gbanda kai ku baka baya gbanda. Teki yo showtime. Showtime de sëmbë fala showtime. Showtime de mami akisa showtime. Wë de man ya ta waka.
No faya ganda. Da poku dosu. De man ku kasa. Longe si di pamaka. No kai nene. E baya omi. Wadelano useke ile keri mano. Agutu omi seke. Moi shani shani seke. Nenge mi seke de muye no epe. Ali omi seke. Beti de no o. Mai nenga tona ko mi si ta unta breiti. Bika a do den. Wabi uye de sakata o de jals ma bita breiti de ai kama bita. Tosu o mi na fe o du e kuma. O mwe che radio, o bono pi radio, kedi white radio, ke ready no du e so ba ya mu ya jemga, mi ka ko te ya jemga. Be ti tei pi tei, e ka ba te mu ya. Kedi wanta jemga, mi lobi so. Open up, up, open up. Mi gwenti fa. Poku ta du ku mi oi. Mi ta kami ya umita. Wadi poku di mi lobi saka ko buta du mi ati. Da mi wan, da mi tu, da mi dii, da mi fo. We den man e poku soni. We den man e tyuti toni. A wata lika mi ati. We den man, we den man. Daddy Showtime pasi. Lobi da den man umi. Den bigi gwenti naki poku. Ei, ei, yu funu takisi. Paranam papi, tel na ya ta manda udi da unu. Kapasi ke muye lobi funde apaiti. Ne fo naki ganse tampa tel na ya usiki ne yedi. Tam tam. Den man e poku soni. We den man e muye soni, a wata lika mi. We den man e moni soni. Den man, den man, den man. Showtime, mi Rastaman, showtime. Showtime, mi Sakata man, showtime, eh. Showtime, mi de muye fala, showtime. Showtime, de kio kio, showtime. Den man mi uda uwa woto man na u bigi seme. Den man flambo go pe, hello pe, beni e menta yongu mi nota. Kari mama kaya go unja tantika. Na bigi baya banda te, te, te. Te, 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 te. Kai kubaka baya banda. Ekio. A where you come from? Hey, den man. Esa. Andi u du de? Come. Andi u du de? Andi u du de? I de wisi ati wan. Andi u du de, uni sa de mi be de wai. Andi u du de? Andi u du de? De wisi man de. Andi u du de? I de takuu ati wan. Andi u du de, uni sa de man be de wai. Andi u du de? Ma. I bi Gadu daka u ta de keke. Man noiti wan daka Gadu man na sete so. We ini wan libi sembe man abi ete. I libi di u ta libi de man futu a de. Na keki anto man u sa Gadu langa ne. We di yo ki e gwa we yo di sa toka. Oh. A sani ko yem da de meka na wan enemy. We te mi bai no unu e musu yepi mi. Ma em te unu buta kuma du feyanti man. A man ya te bai de mi, a be o yepi mi. Andi u du de? Andi u du de? I de takuu ati wan. Andi u du de, uni sa de mi be de wai. Andi u du de? Andi u du de? Baka nanga he. Andi u du de? I de siki a hedi wan. Andi u du de? Uni sa sakata be a wai. Andi u du de? I poku di u ta Pe na ko da wai fasi moo. Poku di u ta pee de man ko fika dyalusu bika wan pisi de batala. Lasi papati. Woto da kaki so ya go bei boy. A lontu dou ya. E wan soni ede mi ka go luku baka da mi ka tya west pasi ala de biangi u sinya. Mega pati te mi da keke. Andi u du de. I de dyalusu ati wan. Andi u du de, unu sa de mi be de wai. Andi u du de. Andi u du de. Baka nanga e. I de fuku ati wan. Unu sa de man.